إلهي أنت للعلماء فضل، فقل للشيخ محيي الدين فضلا، فقل للشيخ محيي الدين فضلا.
أيا من أتى ذنبا وقارف ذلة، ويا من يرتجي الحسنى من الله والقربى، تعال صلاة الله في كل ساعة على خير مبعوث وأكرم من نبى. ويكفيك أيام ويكفيك ذنبا جئت أعظم به ذنبا.
Gbogbo àwa tí ẹ lò tírẹ́wù àti bá ṣe dé. Gbogbo àwa tí àánú Ọlọ́run àtìfẹ́ tá a jọ ní sí Ànábì wa Muhammad
عليه وسلم.
Àwọn ọ̀rẹ́ ànábì tí dé.
Sallallahu ta'ala alayhi wa sallam.
Tí ìwà bí wá sì nítumọ̀. Ló ń ka ayé wa tá à ń gbọ́ra wa. Ẹ jẹ́ ká ní bisimilahi rahman rahim.
بسم الله الرحمن الرحيم.
O sì bá wa wí ní tiẹ̀.
بسم الله الرحمن الرحيم.
Ẹ jẹ́ awí kan sí i.
بسم الله الرحمن الرحيم.
Allahumma salli.
اللهم صل
ala sayyidina Muhammadi.
على سيدنا محمد.
Wa ala alihi.
وعلى آله.
Wa ashabihi.
وأصحابه.
Wa sallim.
وسلم.
Àmín.
آمين.
Ẹ sọ bẹ́ẹ̀ jákè. Náà.
تالله لو عاش الفتى من داره ألفا من الأعوام مالك أمره.
Ẹ jẹ́ àwọn ọmọ náà kú.
Ọmọ náà kú.
Àti àwọn ọmọ orí adé.
Orí adé.
Àkọ́kọ́ bẹ̀ àwọn orí adé kí wọ́n má bínú.
Akọ́bẹ̀ iná kẹ́wọ́n bínú.
Tí mo fi ní kẹ́ má bínú. Mo fẹ́ kẹ́ gbọ́ dáadáa lónìí.
Ẹ gbọ́ dáadáa lénìí.
Ààyè tó lọ ń filẹ̀ fún àwọn lọ́ba lọ́ba ó kọjá káfíń pa ọlá.
Kọjá kájọ ń pa ọlá.
Tí mo rí bí lónìí ọkàn mi kọ̀ rárá, ó kọ̀ yẹ́nyẹ́ ni.
Kọ yányá.
Káwọn ọba lọ́ba ó ti jòkó láìmọye ìgbà ká tó sí àdúrà. Tó bá sí ọba kan ló dé ńjọ́ mi ẹ bẹ̀rẹ̀ àdúrà. Torí kí ni ntọ́nà ń kólú wọn lọ́wọ́ pọ̀. Wọ́n ti wá jòkó jòkó. Lẹ́yìn ẹ̀yìn àfáwọn tẹ̀ ń darí wa ẹjọ́ ẹ máa sí tẹlómi ìmásìkò. Mò ń lọ sàbújá lónìí báyìí. Bàbá wa Alátàndá àti bàbá Olúsàbí.
Ọba Alátàndá. Ọ̀rọ̀ Olúsàbí.
Okùn tó de erin mọ́lẹ̀ kì í sọkùn kékeré ni.
Èso kékeré ni.
Àìgbóúnjẹ fàlejò ká tó jòkó tí ká bá jẹ́ tán.
Bàbá adé tán.
Ẹ wá jẹ àsìkò tá a gò kán lè àníkan wá bẹ̀rẹ̀ ọ̀rọ̀. Ṣé kí n sọ di mẹ́gíríbì ni? Ẹ má ṣe bẹ́ẹ̀ mọ́. Náà.
متلاولا فيه بكل هنية ومبلغا كل المنى
Èèyàn kan lẹ̀dá èèyàn.
Àkànlẹ̀ ẹ̀dá èèyàn.
Ẹ̀yin tẹ́ ẹ̀ gbọ́dọ̀ pé méjì nínú ìlú àfìlú tí ò bá fàya.
Tó bá fàya.
Kí ló dé Yorùbá Ànábì wa Muhammad?
لا يعرف العالم فيه مرة كلا ولا جرت الهموم بفكره. ما كان ذاك يفيده من عظم ما
Bàbá alátẹ̀dá sílẹ̀ ò dágún.
Bàbá alátàndá.
يلقى بأول ليلة في قبره.
Òní là ń bọ̀ tá Ànábì Muhammad. Ẹni tí ò bá ti yòǹbó rẹ̀, ọ̀tá rẹ̀ ni.
متلاولا فيه بكل هنية.
Mo kí Ọlọ́run ọba àdáìm, ọba tó ṣe kúrò ní ọmọ abẹ lọ gbére.
Ọlọ́run ọba. Tó máa fẹ́ lọ gbére.
Bàbá wa tí ẹ ráìdù àwọn fẹ́ràn wa púpọ̀. Wọn àtàwọn ẹni ìbádé ọlọ́mọdé ara yọ̀ lọ́mọ àdúrà tí ò lè gbà ní.
Àdúrà tí ò lè gbà ní.
Ayọ̀ lọ́mọ abẹ kọ́nà kàjé ogun síra wọn ni kò ní yọ kí kọ́nà bá dá sí kan bá àkúmọ̀ ayé òṣùwà.
Ayé òṣùwà.
Tí ogbó tó wúlò bá ti bàjẹ́ lára ẹ̀, yóò tọrọ kú fún rẹ̀ ni.
Yóò tọrọ kúkú rẹ̀.
Ẹ̀mí gúngùn gan níbi tó bá mu.
Ó níbi tó bá mu dé.
وكل دار وإن طالت سلامتها يوما ستدركها نكباء والحروب.
Yọ̀ọ́ máa mo kí yín
Akíyín.
gbogbo lọ́ba lọ́ba.
Gbogbo lọ́balọ́ba.
Mo fi bọ́lọ̀ ti pè yín kí yín, ẹ̀yin àkàndá èèyàn.
Ẹ̀yin àkàndá èèyàn.
Ẹni tí ò bá mọ tí ń jẹ́ lọ́ba lọ́ba,
Tí o mọ tí ń jẹ́ lọ́balọ́ba.
ẹ jòkó ni. Èyí tó wọ́n fà paláyé, ọ̀run ni wọ́n ti ba egbò rẹ̀ kó tó san.
Allah.
Tòótọ́ náà fún àfáà ní kàrámà ọ̀nà sì ní kí wọ́n pọ́n wálé síbẹ̀ kò ní ká tẹ ọba mọ́lẹ̀.
Ọkùnrin alẹ́. Kò ní ká tẹ ọba mọ́lẹ̀.
Àbẹ́bí fẹ́ lu ó fẹ́ wọ àwọn ìlú kan, ìlú ọba kèfèrí.
Tí ọba kèfèrí.
Ó tún wá kọ lẹ́tà pé ṣé mo lè wọ̀lú yín? Kò pọ̀ ní ànábì Muhammad. Àmì ní ò gbọ́dọ̀ wọ̀lú, ó sì padà.
Ó sì padà.
Imam ìlú yóò máa darí ẹ̀fẹ́ Islam.
Bẹ́ẹ̀ ni, ọ̀rọ̀ ẹ̀sìn nìkan ní òmójútó.
Bishop, pastor àbí camp president yóò máa mójútó ọ̀rọ̀ Christianity. Ṣé bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ ni.
Àwọn tí wọ́n tún ní nǹkan mi wọn náà tún lọ́gàá tó wọ́n yanjú tiẹ̀.
Tó mọ yanjú tiẹ̀ náà.
Àmọ́ ba gbogbo tó wà nù ló jọba lé lórí.
Ó jọba lé lórí.
Mùsùlùmí lọ jẹ́ ni o, Kìrìsìtẹ́nì ni kóòmì ní níbi tó bá ti kó tánu.
Ìyọba ti kó tánà.
Tẹ́yìn bá sọ̀rọ̀ ní ìsìn, pásítọ̀ lè má dá mi lóhùn.
Bẹ́ẹ̀ ni.
Àní ọ̀rọ̀ Kùránì ní sọ, kò sí dìjà.
Éèdìjà.
Àmọ́ tọ́ba ìlú bá ń sọ̀rọ̀, gbogbo ìlú ló tẹríba fún àtàfà o, àti ìmáàmù o, àtòsó o, àtàjẹ́ o, àti ìpàrìpà.
Ṣéwù.
Àfẹni tí ó bá kú ònú ìlú tí ó lọ tẹ̀lú bàbá rẹ̀ míì.
Tó lọ tẹ̀lé bàbá rẹ̀ míì.
Sat.
Òun là fi ń kí yín, ẹ̀yin lọ́ba lọ́ba.
À ń kí yín.
A kú ìdúró tí ọmọ ìyá yín tẹ̀ dójú tì wọ́n.
Ẹ jẹ́ kójú ó tì wọ́n.
Alátẹ̀dámà níwà púpọ̀, very humble. Tẹ̀bá dá nǹkan rẹ̀, mo mọ̀ lọ́mọ bọ̀.
Aṣọ wa pọ̀.
Àwọn àtàlátẹ̀dá ti ń bọ̀ lẹ́yìn 20 ọdún ní India mi tafsiri mi gbàrà tí mo jẹ mọ́mọ́ fà, àwọn àjọba alátẹ̀dá lájọ bẹ̀rẹ̀.
Àti ń bọ̀. Lájọ bẹ̀rẹ̀.
Ẹ mọ̀ rò pa àṣẹṣẹ mọ́ra èèyàn nú.
Èèyàn náà. Èèyàn náà.
Èyí lọ́balọ́ba náà ẹ̀ wá dalẹ̀ ara yín.
Ẹ dalẹ̀ ara yín.
Ó burúkú ju kéèyàn pẹ̀lú kó mọ́ ẹgbẹ́ rẹ bá jókòó, wọ́n dójú tì nù.
Bẹ́ẹ̀ ni. Wọ́n dójú tínú wọn ra kẹgbẹ́.
Bẹ́ẹ̀ ti dójú ti bàbá alátẹ̀dá, Ọlọ́run ní dójú tẹ̀yìn náà.
آمين.
Kí ló tẹ́ sàmí? Mo kí gbogbo àna kọ̀ọ̀kan tó wà ń bí.
Gbogbo àna kọ̀ọ̀kan.
Tẹ́yìn náà tẹ̀lé ìyàwó yín wá.
Tẹ̀lé ìyàwó yín wá.
Bẹ́ẹ̀ ni mo kí yín.
A kí yín.
Mo ti jẹ́ kọ́kọ́ kí àwọn ọba.
Àwọn ọba.
Wọ́n yí pé ọba lánàá nílé ìyàwó rẹ̀, bàbá ẹ káàbọ̀ náà wọ́n sọ.
Ẹ káàbọ̀ náà ni wọ́n sọ.
Torí ó kúnlẹ̀ ní àbí ó dọ̀bálẹ̀.
Dọ̀bálẹ̀.
Bàbá ẹ ká ọba yìí sà náà.
Ọba Ìsà.
Ìyá ìyàwó gbọ́mọ̀ rà mọ́lẹ̀ ni bàbá ẹ káàbọ̀, bàbá mi, bàbá mi, bàbá mi. Kéèyàn ọmọ ẹni tí ń yanjú ọmọ ẹni kó sọ ma kúnlẹ̀ fún.
Ó ó ṣé o.
Ọ̀dọ̀ àwọn ọba láti rí.
Ó ti ń sáyẹn.
Kò tiẹ̀ ta látàdá action pọ̀.
عليك بطاعة السلطان سرا وجارا ما بقيت مدى الزمان.
Àwọn olórí ń jàre.
Ẹ̀rín jàre.
Ẹ wá ní abẹ́ ẹ̀ dáhùn. Àtò. Ń bá kí bàbá ìmáàmù. Àjẹjẹ ẹgẹ kí àwọn tó empower ìmáàmù. Ìmáàmù ọba àmọ́ kí ó kó máa wọ Ọlọ́run. Tọ́wọ́ bá ti ní bí mọ́sálásí rẹ̀ kò lórí ilẹ̀ mi ojú tì nù.
Ojú tì nù.
Ẹ̀ka ẹ̀.
Ọkùnrin ọkùnrin.
Náà.
عليك بطاعة السلطان سرا.
Wọ́n ní wọ́n tó fẹ́ fọ́rọ̀ rí kú.
Bẹ́ẹ̀ni.
Tó ọ̀fẹ́ kọ́ ọmọ rẹ̀ ó dẹrú ayé mọ́mọ́ tako tọ́ba.
Wọ́n takò tọba.
سرا.
Kódà ní kọ̀kọ̀ tí ò sọ bá ń bẹ máa gbé gírímọ́ fún un.
وجارا.
Dákẹ́dákẹ́ kéyìí máa jẹ́ wá síbẹ̀ tẹ́lẹ̀ ṣàgbà ọba tẹ́ ń pè ló kọ lẹ́yìn ayé ò ní pọmọ yín bàbàrà. Tẹ̀wá ńlá kọ́ ọba lórí lẹ́yìn tẹ́sí tó bẹ̀ gbàgbà ta wọ́n forí yín sọ́ọ̀kì lẹ̀.
وجارا ما بقيت مدى الزمان.
Ìran mẹ́ta ni máa ṣòfò lára ọba.
Ìran mẹ́ta náà ni.
Àfa àtẹwá tó náà rohùn ní jẹ́ padà wá bímọ. Yányán ní nìkan máa lọ.
وجارا.
Tẹ́rẹ́ nǹkan tó dòkó yìí, gbogbo ayé ní wò mí lọ́wọ́ nísìnyí bá kẹ́jẹ́kẹ́ láì concentrate gbogbo ayé.
Gbogbo ayé wọ́n dà lá.
ما بقيت مدى الزمان.
Ìgbà tí màá lo 30 minutes àti owó ti tó 1 million.
وجارا ما بقيت مدى الزمان.
Ẹni bá yóò bá ẹ̀mí ò ní ṣòfò.
فطاعة ما له
Ẹ yọ̀bọ̀dá yọ̀bọ̀dá.
ونهي.
Àkọ́kọ́ tí màá ṣàgbákò lára ọba.
Lára ọba.
Àwọn mẹ́ta ni mo pè é, ẹ̀sìn gbọ́ mẹ́tẹ̀ẹ̀ta lónìí. Bọ́lọ̀ ń bá ní ẹ̀rí gbọ́yé.
Bẹ́ẹ̀ni.
Torí wọ́n máa padà burú. Ẹ náà wo làkọ́kọ́?
Àwọn làkọ́kọ́.
Ẹ dáhùn. Àwọn fámìlì ọba kárin wọn náà fi máa tó sí. Lágbájá náà jọba nu ọmọ mọ̀mí.
Ń bọ̀ wá jọba wọn kọ́ ó wá ju àlọ́ ni.
Ọmọ Ráfàtù ń gbogbo àjọba ń kọ́. Kó lọ́ máa sọba níta kì í ṣe lórí àwa tá a yẹn orí yín ni ó ti bẹ̀rẹ̀. Bẹ́ẹ̀ bá ti pọ́n lé nílé ẹ̀yin náà mọ tẹ́ níta ni.
Allah.
Wọ́n jọ bí àdìgbà náà wọ́n ń kọ́ ṣùgbọ́n ọba dé wọn orí Ọlọ́run òde fún ọ. Ìgbà tó rí rẹ ti kọ yìí wọ́n sì fara mẹ́ni tọ́nà ní ó níyì.
Wọ́n fara mọ́ ni.
Ó wù ọkàn dọ̀bálẹ̀ fún Ọlọ́run kọ̀ ọ́ ní kódà ọmọ tó bínú ní dọ̀bálẹ̀.
Ní dọ̀bálẹ̀.
Torọ ọ̀ mú orí ẹ wáyé orí àwé lọ mú wá àwé ẹ̀ lẹ́ o.
Ó.
Ẹni tí ń lòdì tí òun bẹ̀rẹ̀ lọ́wọ́ tó jò wá dé tó bá gbọ́n ṣùgbọ́n kó sáà di ẹni tó nílé.
Bẹ́ẹ̀ni.
Bí ó ṣe bí aṣọ ọdún òtútù kó tó délé.
وجرى ما بقيت مدى الزمان.
Ọwọ́ ayì lọ lóòótọ́.
Ọwọ́ yìí lọ lóòótọ́.
Ẹ̀ka ẹ̀ sọ fún mi nìyẹn kókó mẹ́yẹn.
عليك بطاعة السلطان سرا.
Ló dágbàjà rẹ pọ̀ báwọn.
وجرى ما بقيت مدى الزمان.
Kódà lèmi nínú fámílì ọba ìwọ bàtà wọ yàrá tó bá ń sùn ọbọ̀ wà ní sọ̀rọ̀ pé tó bọ̀dá mi nì.
Bọ̀dá mi ni.
Ẹ̀yin tẹ́ ẹ dúró tọba lẹ̀ ẹ̀gbọ́n kò yẹ kó bó sọ̀rọ̀ ẹ̀yin ló yẹ kẹ́ dáńgí lọ́rùn ẹsẹ̀.
Dáńgí lọ́rùn ẹsẹ̀ ẹ ṣàánú rẹ̀. Wọ́n bà kú bọ́ wọn rẹ̀.
Kọ́ bó ṣe máa ní bọ̀dá ẹ rí mi fi ẹ ò yẹ kẹ́ ti gbà lẹ́nu dáadáa. Kọ́ bó wá ní ẹ filẹ̀ bọ̀dá mi ni àdàgbà má dànù ni.
Gbọ́n ni.
Bọ̀dá tẹ́yìn náà sì ò dá ọmọdé ò bá ti bá yín lójú àmì ẹ̀gọ́.
Àmì ẹ̀gàn.
Sat.
Kí ìmọ̀ jẹ́ wá sí fẹ́yìn ẹ̀gbọ́n ọba tẹ́ wà níbí. Bága bá yẹ ẹ́ di rẹ̀ sí pé ó yẹ kó ra tọmọ rẹ kalẹ̀. Ó yẹ ẹ́ di rẹ̀ tún dìtẹ̀ ọmọ rẹ̀ tún rí bẹ́ẹ̀ dénú.
Kó bọ́ọ̀lù rẹ̀ nù.
Ọkọ bọ́ọ̀lù rẹ̀ òní rẹ̀ burú, ọ̀la rẹ̀ ó tún kan. Èmi ni ha kí lè tí gbọ́.
وجارا ما بكيت مدى الزمان.
Ṣé o?
Gbogbo tọ́lọ̀ bá ti gbé tóbi, ẹ máa bọ́lọ̀ ń gbé tóbi. Ó burúkú jù kéèyàn ó kéré nínú ìrántí àti bí bọ́lọ̀ ń ṣe pé tó.
Bọ́lá ṣe pé tó.
Kódà rí nínú ìlú yìí tí ó bẹ kí bàbá ọdún sàbí yìí tí ó bẹ kí a ní yàrá ní tẹ̀wé sí o.
Kábíyèsí o.
Nkọba náà nù.
Wọ́n kí ọba náà nù.
Ó nà jọ lọ primary school ni àkọọ́lẹ̀ wàá gbé wọ̀.
Àkọlé ògbé ọ̀.
Kí ni fáàrí ẹni tí ò dáa fún láyé?
Kí n fàárí ẹ̀.
Kò tún wá sí òbùkún yóò tún dáa fún ọmọ rẹ.
Bẹ́ẹ̀ni, èyí tún wá sí ìran kan pé yóò dá fọ́mọ rẹ̀.
Àfitán òsì.
Àbìtán.
Ọmọdé ti tẹ bí Awólọ́wọ̀ wọn náà jọ ṣe kéékèèké lọ, wọ́n sì ń gbowó oúnjẹ lónìí náà ni. Ayé ò wúlò fún ọ.
Sat.
Ṣé mo lè wí kejì dé?
Ẹ̀ ń sọ bàbá.
Àwọn tí a máa fara pa lára ọba náà wó tún ni.
Àwọn tún ní.
Àwọn tí a bá lówó nù lúkọ̀ kí mo fẹ́ tẹ̀ fọba ní wọ́n fi dolo sí káyìn.
Àwọn mi dolo sí káyìn.
Ọ̀la kan lówó wọn wà ní kọba wá kí àwọn sílé.
Wọ́n wá kí àwọn sílé.
Kábíyèsí ẹgbẹ́ gbogbo dé wá kí mi ẹ worú wọn bẹ́ẹ̀ ilé wọn lágbá ní oṣù bẹ́ẹ̀ káyìn.
Okay. All right.
Kí ló dé ń wojú ara yín? Ṣé mo ń communicate àbí?
Ojú ọ̀nà lẹ́wà.
فطاعة من له أمر ونهي.
Kólẹ̀ jẹ́ ń sọ fún yín bẹ́ẹ̀ bá fẹ́ sílé nù ìlú tó fẹ́ ṣe tó dùn tí òjọba ìlú gbọ́, ẹ̀rín jọ́nà lè dẹkún.
Ó lè dẹkùn.
Ẹ̀yin ọlọ́tẹ̀ ìlú kọ̀ọ̀kan, gbogbo tá a máa ń ṣe ànípọ̀ba sí sọ wá yẹ yín.
Tó yẹ yín.
Kò lè yẹ yín, ẹni yìí lẹ̀ mú lọ́wọ́ òun. Ẹ gbọ́ba níyì olówó sẹ́.
Olówó owó.
Àwọn náà bọ̀ láti ìlú tó ń gbé ọ̀rá aṣọ ìgẹ̀ǹgẹ̀ bíi 20. Kábíyèsí ẹ kọ́kọ́ wọ̀ yìí lọ yídì ẹ̀fẹ̀ yìí bọ́ra lẹ̀ aṣọ tó fẹ́ kẹ́ fi kírun lónìí kẹ́ máa ṣe competition.
Kẹ́ mọ̀ sí díje.
Ẹ̀wá lẹ́yìn pọ́ọ̀tì àga 20 million sílé yín, ààfin ọba yóò ṣe é wò. Wọn ò ní wọ̀ wá tí àbùkù bá ti kan ààfin ọba, ó ti kan gbòòlù yẹ́yẹ́.
Ọkọ̀ ní yáyá.
Ojú náà ni a fi ń pè ọ́.
Àbíjọ gómìnà bọ̀ sílẹ̀ rẹ̀ lóyà sí bọ́ba ló béèrè.
Ọba ló béèrè. Ọlẹ́ olówó tó mẹ̀kúnnù ní ọ̀.
Bọ́ọ̀sì lè wò ó lówó tó mẹ̀kúnnù lọ níwájú ọba. Wọn gbọ́ mọ́.
Àgọ́ ọkùnrin lọ.
Ẹ gbọ́. Bàbá Olùsàbí bẹ́ẹ̀ bá gbọ́ lóòótọ́ ńgbà kálukú ń bọ̀ kí ní ẹgbẹ́ dání wá fún yín.
Bí wọ́n gbé dání wá fún yín.
فطاعة من له أمر ونهي.
Ẹ̀yin ní kọ́ba yín ó sọdún fún ìlú láìsí mélòó lẹ́dájọ́.
Láìsí mélòó.
Àwọn tí wọn ò lè ṣiṣẹ́ mọ́ tá a bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ ìlú ìdá oró wọn ò ní gbèlú mọ́.
Wọn ní pẹ̀lú wọn.
Ẹ jẹ́ sọ kínní kan fún ilé ìníṣẹ́ fẹ́ gbọ́. Mo kò fẹ́ gbọ́ o. Nígbà mo ti bẹ̀rẹ̀ lórí àwọn lọ́ba lọ́ba ara ti ń kan wọn. Òun sì sọ ọgbẹ́ nílẹ̀ kedere. Ṣé ẹ mọ láti ìran tèmi máa ń dá fún mi ẹni kíni? Gbogbo ìran tí a bá pa lágboolé wa nínú iléyà, ẹnì kọ̀ọ̀kan ló fún mi ní apá kọ̀ọ̀kan. Wọ́n yọ lára ẹran wà fún mi báyìí. Fífi sọdún èmi náà máa ha èmi mo fún alẹ́ rẹ mo gba yìí àbí ìgbà yìí.
Gbà yìí.
Ẹ yín gbogbo ń tẹ̀sán má dẹ̀ kéde fọba yín. Ẹ jẹ́ tiruntirun.
Ó.
Ọba yìí lówó lọ bàbá wọn á dá àjọ ni èyí òun tiẹ̀ wá tọ̀hún mu tiẹ̀ wá pàṣẹ ẹ bẹ́ẹ̀ dógún bá mú wá kó tó dùn ọ̀lẹ́ ọba ti ṣe kí ni jẹ̀mọ́ ó ti dolówó. Yọ rìpítà kó mẹ́ ètò bá ti ń jẹ́ bí ẹ kó rákùnjọ́ yẹn.
أمان في أمان في أمان.
Kábíyèsí.
Kábíyèsí.
Ẹlẹ́ẹ̀kẹta.
Ẹlẹ́ẹ̀kẹta.
Kárí wá yín sókè nísìn yọ rìpítà kó mẹ́. Ẹlẹ́ẹ̀kẹta.
Ẹlẹ́ẹ̀kẹta.
Ṣé ẹ fẹ́ kí ogun lọ́ba lọ́ba yípo àbí?
Ó tún níbẹ̀ ni.
Ó yá bísímìlà máa dákẹ́ fún ọkàn fi kí ẹ tán.
ولا تأبى بذي سفه وطيش.
Olódò ló sì lọ àdúgbò kọ́ ni.
وذي
Lọ́wọ́ síbi ẹni pé màmí rí.
قد يمنيك الأماني.
Ẹ kí wọn bàbá.
Mo fẹ́ kí wọ́n jòkó ní sẹ́yìn mi la pàdé ní kókó. Kókó wà mẹ́, apàdé ń kókó, apàdé ní ìlú kínní yìí. Ẹ mo kò mọ ẹ ń pàdé mi káàkiri ní Fálókun.
Fálókun ẹ lọ jókòó.
Àbá àpàdé ń Fálókun ni kó o lọ wíjì.
ولا تأبى بذي سفه وطيش.
Mi àgbẹ̀kọ́ ni ni.
وذي
Ó tó bá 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 ó tó bá.
قد يمني كال
Ẹ̀yin tí a dúró lọ́kọ́ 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 àwọn ẹ̀jọ́ kan lọ́kọ́ lọ́kọ́ ẹ̀rí wọn náà tí mo kó jọ ni wọ́n fẹ́ lè jẹ yẹn yẹn ẹ̀ jòkó lẹ́lẹ̀.
وذي قد يمني كالأماني.
Títẹ̀ Yorùbá níbi dáadáa. Bàbá alátẹ̀dá lára tí mo fara pa lára àwọn ọba.
Lára àwọn ọba.
Ìyàwó àtọmọ máa wà níbẹ̀.
Ìyàwó àtọmọ àmọ́ wà ń bẹ̀.
Tí a bá ti ń rí bí ọkọ mi, bí bàbá mi, tí wọn ò rí bí ọba, wọn ò lè jèrè ọba.
Wọn ò lè jèrè ọba.
Ẹ̀ sọ pé Ọlọ́run tóbi ni.
Allah.
Bí ìbá ṣe olórí tó tẹ́ ọba lọ́rùn.
Tó tọba lọ́rùn.
Kí kábíyèsí alátàdá máa wá gbé ẹgbàgà síbi.
Ẹgbẹ́ kà síbi.
Ẹ̀sìn báyìí. Ṣé ẹ ti rómi? Ṣé ẹ ti róúnjẹ?
Ẹ̀sìn oúnjẹ.
Mo fẹ́ kí ìyàwó mi ó bàjẹ́ lónìí. Mo lọ bó ti máa sáàfù yín lóúnjẹ bí ìbá so bí gidi tó dáa níta tó dáa lórí bẹ́ẹ̀dì.
Bí bá so bí.
Ṣéwù. Ṣéwù. Sat.
Wọ́n lọ wà lọ́dọ̀ ọkọ rẹ kókó lẹ́yìn ìyá ẹ̀kẹ́ lómi bàbá wọ́n kí gbogbo èèyàn máa kí yín, ṣùgbọ́n lẹ́yìn tó sọ̀rọ̀ lọ́wọ́ òjíṣẹ́ Ọlọ́run ní sọ̀rọ̀ lọ́wọ́ tẹ́yìn kò sì gbọ́dọ̀ cross òjíṣẹ́ Ọlọ́run.
Sat.
Bẹ́ẹ̀ bá cross wa á dúró de níjọ́ tó bá ní ìdí wa á gbé kíkó lọ́nà fún ni.
Níwọ̀n.
Àti Yorùbá àdébè sí mi ni.
بطاعة السلطان سرا.
Gbogbo ẹ̀yin obìnrin tẹ̀ wá bí ẹ dákun ẹ dákun ọjọ́ ìnáwó yín lẹ́wọ̀n bẹ́ẹ̀ ṣe máa lọ́wọ́ ọkọ.
Lọ́jọ́ ìnáwó.
Bàbá alátàdá lè sọ pé lónìí mo ní mítìnì gbogbo ọmọ ìlú lẹ́kọ̀ọ́.
Lẹ́kọ̀ọ́.
Ẹ̀yin méjì ẹ̀ lọ sójú mi nínú ìjòyè mi kó lè mọ̀ ní wọn pé lórí ibú ni.
Káì.
Ẹ̀gbọ́n dáadáa, ìhàlẹ̀ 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 báwo sí fún mi tí o bá níyì lọ́wọ́ ọkọ rẹ.
Bá ní ìlọ́wọ́ ọkọ ẹ̀.
Tí wọ́n ń gbọ́.
Wọ́n ń gbọ́. Wọ́n ń gbọ́.
Wọ́n ń gbọ́.
Wọ́n ń gbọ́.
Obìnrin gbọ́dọ̀ dùn lọ́nà mẹ́ta.
Lọ́nà mẹ́ta.
Ó gbọ́dọ̀ dùn níbi kó gbàlejò fọ́kọ rẹ.
Wọ́n gbàlejò fọ́kọ rẹ̀.
Níbi tí ó rí ikú wọn dé nísìnyí ẹ̀yìn òsínú wọn bẹ́ẹ̀ sì wọn bẹ kọ́nà yí padà.
Sat.
Obìnrin míì tí máa tọkọ rẹ máa fi sí fóònù.
Ó ti mọ̀ ọ́.
Ọkùnrin tún wá sún àmọ́ àtàpàkọ́ ọkọ báyìí.
Bẹ́ẹ̀ ni abitẹ́.
Yóò fi tẹ̀ fóònù sínú.
Abitẹ́. Fóònù sínú.
Yóò wá sọ̀rọ̀ rẹ̀ ń sọ̀rọ̀ lórí ibú. Tani jẹ́ ABC Abacha ní jẹ́ bẹ́ẹ̀.
Abacha ni wà lọ.
Tani jẹ́ Ronaldo ń bọ́ọ̀lù ní ọkọ̀ tiẹ̀ respect rẹ̀ ó kóòdù gbogbo ọkọ̀ tó wà bẹ́ẹ̀ ọmọ ìjókòó ọmọ yọ. Tani jẹ́ Fanke kí n tiẹ̀. Bàbá alájọ lọ́fà ní jẹ́ bẹ́ẹ̀.
Bàbá àgbà ní ọ̀rẹ́ arójú.
Ṣé aláàfin tí ò bá ti kún mọ́ o fẹ́ ká gbọ́ lónìí olórí ibẹ̀ ló gbóná bí agbọ́n. Olórí tí ó rà lẹ́gbọ̀n tó wọ́kọ rẹ wá wọn kì mí dáadáa wọ́n tẹ lọ́wọ́ ògùn mi lórí wọ́n ti gbọ́ ọkọ rẹ tí ó gùn ọ níbẹ̀. Tó o bá tún lórí aṣẹ́wó kí lọ́nà rẹ lọ́nà fún.
Lórí aṣẹ́wó. Ṣé o?
Bàbá látẹ̀dá ẹ̀sìn tẹ̀ fún oore san oore.
Ẹ ṣeun, ẹ ṣeun.
Wọ́n ní yá wa yá wa dà yá wo lórí ọ̀dà.
Olórí.
Ẹ wá ní àyín. Ẹ wá ìyá àgbàdà.
Ẹni ń lọ ní ń bọ̀ láti.
Ìyá àgbàdà wọn náà bọ̀ lọ́sàfún oúnjẹ. Ẹsẹ̀ tẹ̀ jẹ́ kí tẹ̀ jẹ́ ká látàdá ó rù. Kàkà máa ní agbẹ́ àwọlé òní ya kìíní kan òní fàyà wọ́n ló lórí tí ó mẹ̀tẹ́rì ẹ̀ ni. Àgbẹ̀ adé òsùn yín lórí ẹ̀fẹ́ tí gbé dúró. Ẹ méjì ẹ lọ láti bí ẹ kúnlẹ̀ lẹ́ẹ̀mẹ́ta níwájú ọkọ yín. Ẹ máa lọ ẹ láti bí ikọ̀ tí máa ti ní yẹ́s ẹ bẹ̀rẹ̀ nù. Ẹ máa ka ẹsẹ̀ lọ́nà kọ̀ọ̀kan náà máa wí tiẹ̀ lọ́ba.
عليك بطاعة السلطان سرا.
Ẹ bẹ́ẹ̀ ṣe ń fọ náà bá yẹn.
وجهرها ما بقيت مدى الزمان.
Yẹ́s.
وطاعة من له أمر.
Ẹ̀rọ alátàdá Ṣẹ̀pọ̀ ọ̀gẹ̀rẹ̀ sí ara. Yes. Ó ti tó bá wọn. Torí olórí àgbà ó tó bá wọn. Alátẹ̀dá ó tó jẹ́ ní wọ́n ṣe bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Àìmọye obìnrin tó fà ìtẹ́ ṣe ń ṣekúṣe lórí bẹ́ẹ̀dì.
Lórí bẹ́ẹ̀dì.
Ẹ́ ok.
A ti dé orí tébù, a ti dára tébù.
عليك
Ó yá ẹlọ́kùn ẹlọ́kùn níbi ẹsẹ̀ wọn ẹlọ́kùn ẹsẹ̀.
سرا
Ẹ̀hẹ́ ẹ̀rí nǹkan.
وجارا ما بكيت مدى الزمان.
Ẹ̀wọ́n alátẹ̀dá ògbó bọ̀rọ̀ àti ẹ̀yẹ ju alátẹ̀dá nù. Alátẹ̀dá ọkùnrin takuntakun sọ́wọ́ lẹ̀ kò sí lẹ̀ lónìí.
عليك بطاعة السلطان سرا
Ó pọ̀ bí yẹ̀pẹ̀.
وجارا
Àsàlátọ̀ yẹn bí ìkànnì yìí.
بقيت مدى الزمان.
Bàbá wa alátẹ̀dá fún gbogbo olórí tó wà níbi àtẹ̀yìn obìnrin.
Bàbá alátàdá. Àtẹ̀yìn obìnrin.
Ìyá ìyàwó ló kú olórí kékeré síbẹ̀ kọ́. Ìyá àgbà ni wọ́n ń gbàlejò wọ́n ń sáré fìrì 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 bóòlù àfihàn sí ní tòrò.
Àbí.
Ìyẹn ṣe dáadáa lọ́ọ̀rí inú rẹ̀ tàbí ọ̀bẹ láti rí.
Àbí. Láwọn tí ètò ń sọ̀rọ̀.
Action speak louder than voice.
Bẹ́ẹ̀ ni bàbá.
Àbí bẹ́ẹ̀ kọ́ ni.
Ọ̀fàrọ̀ a. Ìbò yàrá ìlú èbó gbọ́dọ̀ tú.
Ìṣesí èèyàn ni ó sọ tó wà nínú èèyàn.
Bẹ́ẹ̀ni.
Tó bá ṣèyá lé mi òní ni ó yà wèrè lójú agbo.
Bẹ́ẹ̀ni.
Yóò wá di gbogbo èèyàn lẹ́yìn. Àwọn àpàdé ta wákàtí kankan tó sí àdúrà bẹ̀rẹ̀ wọn náà ń sọ̀rọ̀ lọ́wọ́ nù agbọ́n.
Adayẹ̀pẹ̀ sí rẹ̀ sí.
Ẹ̀dá ẹ̀gbẹ́ sí ráìsì, a máa gún ọba lẹ́yìn. Àná oníjó yíyọ, àdáná àmọ́ àníjó dùn. Mo kí gbogbo ẹ̀yin ọmọ náà kú ẹ̀yin obìnrin.
Ẹ̀yin obìnrin.
Mo kí gbogbo yín yányán.
Akí ogun yín yányán.
Olórí lè lásàájú ẹ̀jọ́, mo kí yín o, àfi ṣe fàṣà ṣẹgbọ́. Ìyá ìlú nù, ìyá ìlú.
Ìyá mi.
Kódà bó lórí bá jọmọ ọdún kẹ̀tó kẹ́lẹ́ akọ ọmọ lórí olórí lẹ́pẹ́.
Olórí lẹ́pẹ́.
Bẹ́ẹ̀ pé súná rẹ nù rẹ ó fàyà bí ó fàyà ọlọ́ọ̀ yà.
Ọlọ́run yà á.
Bẹ́ẹ̀ náà ìyàwó tó fẹ́ ru wa, ìyá ni ẹ lágbolé wọn.
Bẹ́ẹ̀ni.
N bá fọmọ ọdún 3 pé ló kọ wò bí Kùránì ò bá ní bí.
Àbí.
Wọ́n ń gbọ́.
Wọ́n ń gbọ́, wọ́n ń gbọ́. Wọ́n ń gbọ́, wọ́n ń gbọ́.
Àá kí ló dé? Bẹ́ẹ̀ bá níwájú kò lè lẹ́yìn.
Èrè lẹ́yìn.
Wọ́n fẹ́ yẹn lé ọ̀nkara kápẹ́tà wọn fẹ́ léyìn kí lọ́ọ́ ṣe.
Kí lọ́ọ́ ṣe?
Tí wọ́n ránṣẹ́ bí ẹrú. Mo di tó dáa níbí lónìí.
Bẹ́ẹ̀ni.
Bó ṣe ká sì máa rí inú ẹ̀yin yókù ẹ̀rọ kọ̀rẹ́tì ara yín.
Bẹ́ẹ̀ni.
Gbogbo kẹ́ gbóná jẹjẹjẹ ẹ̀ tú àfihàn ọkọ yín lórí bá wèrè sì kún lùlù tẹ́ fẹ́ dìtẹ̀ rẹ̀ tẹ́lẹ̀ ẹ̀ tún múra ẹ̀ tún faná wọlé yín.
Dáná wọlé.
Ìyẹn dúró báyìí.
Ilé ń dó bẹ́ẹ̀.
Mo kí bàbá imam.
Bàbá Imam.
Mo fọkọ chairman wa ní state kí tèmi jẹ́ vice wọn. Bàbá imam Ìlọrin ní chairman gbogbo wa ní Kwara State, èmi ní vice wọn. Lónìí tí wọn ò sí lé, èmi ní acting chairman.
Bẹ́ẹ̀ni.
Mo wá dé, ẹ wá fi máìkì wọlé, kò yẹ kẹ́ ṣe bẹ́ẹ̀ torí ẹ̀yin náà chairman àwọn kan lẹ jẹ́. Àwọn ọ̀rẹ́ ànábì ti lọ lé mi. Náà.
عليك بطاعة السلطان سرا.
Gbogbo ẹ̀yin ìlú wa ní ẹni náà. Wọ́n tọ́jú ilé mọ́mù ni o. Mo wà lọ́sọ̀gbọ̀ lánàá ní Ẹdẹ.
Lẹ́dẹ̀ẹ́ lánàá.
Àwọn àǹjẹ̀ mọ́mù kan mo ní ẹ kọ́lé fún ẹ ra mọ́tò fún.
Kọ́lé fún ẹrọ kọ fún.
Ìmọ̀mù tí o bá ṣe é rí ìlú rẹ ló ṣàbòsí rẹ̀.
Ẹ̀ ló ṣàbòsí ẹ̀.
Bàbá yìí sọ̀rọ̀ sí àmọ́ ẹ tọ́jú wọn tààrà.
Ẹ tọ́jú wọn tààrà.
Ẹ̀yin kọ́mítì ìsìn ẹ má ṣòfin wèrè ẹ gbọ́dọ̀ gbé wá pò nkankan ní mọ́ṣáláṣí abẹ́kọ́rin gidi sọ́kù ní òkìrùn rẹ̀.
Inú kí ọ̀nà ẹ̀.
Àbí kí wọ́n mọ̀ máa kírun kó máa ṣubú.
Wọ́n wo bí tẹ́ kó owó tí wàá yín lẹ́lẹ̀ kan ẹni yín pa mí ẹ̀yin kọ́mítì ẹ má forí gbá. Ntọ́ bá pè lówó àfa ẹ fún ẹ kán lè gbádùn.
Wọ́n lè gbádùn.
Ẹ wá fún Ọlọ́run kálukú yín rìtáyà sẹ́nu sẹ́ ẹ wá ń gbé lẹ́nu bàgíkà gbà tẹ́ ẹ̀ rójú kan tẹ́ ẹ̀ rójú kan tẹ́ ẹ̀ rówó kẹlé mọ́ tẹ́ ẹ̀ lé ṣe ń pa àmọ́ ẹ wá ń fa àwọn àfa lọ́rùn.
Ẹ rojú abẹ́rẹ́ wọn.
Èmi ìtàn yẹn bàbá èmi ìtàn yẹn bí gbogbo bá ti jẹ yóò máa yóò ṣubú lórí mẹ́bàá rí.
Yóò ṣubú. Yóò ṣubú.
Ẹ̀kọ́jú síbí lára májẹ̀mú rúùlù yìí àti irú ọ̀fà yìí tọ́dún ní ẹ bá kọ̀tún la gbogbo àwọn afá yín ẹgbẹ́ aṣọ ńláńlá fún wọn kó máa kámẹ́rà wọn kí wọ́n jọ yẹn níjọ́ ọdún kó má dàbí àjẹkù ẹran.
Ẹ kọjú sí.
Ibi abadé kò yẹ káwọn fowó ra sọ mọ́. Ẹlẹ́fẹ́ kéèyàn kú dáadáa, ẹ sì ń fitinà rẹ̀. Ẹ wá ló sì rún kí. Yóò sì rún kí mọ̀nàkà ẹ̀.
Ó sì rán kí.
Gbogbo etí wọn mọ̀nàkà ẹ̀. Òdodo lẹ́gbọ̀n. Bí dẹ́rù bá yóò kò ní sí ọkọ̀ wa tí ò ní pa olówó rẹ̀ dànù. Ẹ tọ́jú bàbá yìí máa.
Ẹ tọ́jú wọn.
Ògbó yìí lẹ́wà lẹ́kọ̀ọ́ tẹ́ lówó.
Tẹ lówó.
Àtẹ kábínẹ̀tì wọn, wọ́n gbà mí wọn dá. Ìlú yìí ìsòkò pa. Ìlú ilé tí ò sí gbòòrò ní ọkọ síbẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ilé báyà báyà. Ṣé ń ló kọ ni?
Ṣé wọn ló kọ̀ ni?
Ilé kan tó julé bíi 20 lọ ní à ń kọ́ káàkiri, ó tún ṣe fẹ́ǹsì fẹ́ǹsì ga ju páànù lọ. Mọ́tò mélòó ní bàbá ìmọ̀? Mọ́tò mélòó lẹ́ní bàbá ìmọ̀?
Lórí lẹ́ní.
Wọn ò ní kankan. Kábíyèsí tí ìbá ṣe tí ìbá tí wà lùyìí mọ́. Àwọn ará rẹ̀ kó tí ó gbọ́kọ̀ fún kábíyèsí ẹ̀rìmọ̀ ẹ̀rìmọ̀.
Imam.
Ń bọ̀ mo ibi tí ń gbé bọ́nu. Wọ́n á rọkọ̀ fọ́ bàálù.
Bẹ́ẹ̀ni.
Ọmọ ìlú gbọ́dọ̀ rọkọ̀ fọ́ bàálù ẹ̀.
Pàlú ẹ̀.
Ẹni bíi bò tó o bá ṣe fẹ́ kọ́ bá yín orí ní ẹsẹ̀ dẹkọrétì ẹ̀.
Bẹ́ẹ̀ni. Ẹ̀sìn tọ́jú.
Tí n bá ń bọ̀ sí wọn ni mọ́mọ́ fà mọ́tò rẹ tó 15 bẹ́ẹ̀ ni ọ̀sẹ̀ níbí làwọn ọlọ́pàá ò lè dà mí dúró. Mẹ́rin lọ́dà dúró tí èso ọ̀ nígbà tí màá ń bọ̀ tí mo kó mi 15 lọ́wọ́ fúnra ẹ̀ lọ́ọ́ yà kúrò lọ́nà. Ọ̀lẹ́mọ náà tí mo wà kó bàbá wà gbogbo ẹni gíláàsì dúdú jẹjẹjẹ ní dọ́ọ̀lù. Mo sọ yí báyìí mùsùlùmí ìlú yìí ilé ẹ ti ń bọ̀ bàbá yín bọ̀ bàbá ìmọ̀ mi gbọ́dọ̀ gun ọkọ̀ tuntun.
Ẹ Mùsùlùmí. Agbọ̀rọ̀ gbọ́ ọkọ̀ tuntun.
Àwọn mí nà kọ́ ẹlẹ́sọ̀ mítìrì lẹ́kọ̀ọ́ ó lọ wí jèrè.
بطاعة السلطان سرا وجهرا ما بقيت مدى الزمان.
Kábíyèsí sọ́kọ̀ yìí tó 12. Wọ́n tún à nǹkan mọ̀ dé bàbá alátàdá kábíyèsí ni mo ti rà kankan fẹ́mi náà ó dá odi méjì nù because níbi táwa ti wá bọ́lọ́fà ṣe níláárí tóun ọmọ ọ̀fọ̀ tó fi ẹ́ lẹ̀.
Wọ́n àti wá. Wọn ò tún fi wọ́n lẹ̀.
Bàbá tí mo purọ́ ẹ̀yin ní ọlọ́fà ni àwọn ọ̀rẹ́ lọ́fà ní ẹ̀jọ̀kọ́ yìí bọ́lọ́fà ṣe ní òbítíbitì owó tó ọmọ ọ̀fọ̀ tó fi ẹ́ lẹ̀.
Wọn ò fi wọ́n lẹ̀.
Wọ́n ń dá àjọ bámbám ni.
Wọ́n dájọ́.
Báwo bá dé wọ́n mọ̀ kó ráìsì wọlé bàbá náà máa pín wọ́n máa pín iná ọlọ́fọ̀ máa dùn pé yé ọmọ mi ò jẹ́ ń sẹ̀sìn. Ẹ fi yẹn jọba ẹ ṣe wúrẹ́ mọ́lẹ̀ ẹ fún oúnjẹ wá ní dalẹ́rú yóò dànà rú. Ẹ wá lọ́ba yín lọ wọn ń fi tẹ̀búrú lu wọn lẹ̀ fúnra rẹ̀ yóò fi wọn òkè tó bá wọn lẹ̀ tán yóò tún lọ wọn òkè. Ẹ wá ló wọnú lẹ̀ ilẹ̀ wọnú ilé ọba lónìí gbogbo lẹ̀.
Ọba ló nílẹ̀ àti ẹ̀kún ẹ̀.
Ọba tẹ́ ẹ̀ tọ́jú ẹ wá ló talẹ̀ kẹ́ tó tèkó dé yóò ta òkè.
Ṣé o?
Bàbá ajá àti kìnìún tà fún lẹ́ran kàṣí jẹ́ kápẹ́rẹ́ màlúù ti fún un tó bá rọ̀ mí yẹn sí òní jẹ́ yóò fàyà kutukutu bíkọ́sì ẹ̀ fún lóúnjẹ dàbí kó wà nǹkan mi ká. Ká bẹ̀rẹ̀ wá sí a'udhu billahi.
أعوذ بالله من الشيطان الرجيم.
Ìṣẹ́jú 5.
بسم الله الرحمن الرحيم.
Bàbá látàdá. Wọ́n tún gbọ́ ẹ̀yin àná mẹ́bìnú o tí mo pa látàdá ọkọ̀ tí náà máa dáhùn òun ilẹ̀ látàdá lónìí. Tẹ́nitẹ́ni alátàdá bẹ́ẹ̀ ni èyí lẹ́tún nílẹ̀. Ẹ má ba alátàdá jiyàn ó wà lẹ́ o. Ta ló tó fẹ́ gbóríkórí mẹ́ nínú yín kálukú yà tẹríba. Jàmáà wa ẹni náà mo kẹ́yìn obìnrin mo kẹ́ gbogbo ẹ̀yin olórí ẹ̀ ní ṣòfò.
آمين.
Ẹ̀sìn lẹ́yìn rẹ̀ dáná ẹ wá jẹ́ ń bẹ̀ wò ayé ò ní wí sí i. Àkábíyèsí ní kúmọ̀ ẹ lọ́wọ́ báyìí o. Wọ́n lò ní débi tá ní lẹ́yìn lẹ́nu mọ́. Mo sọ fọlọ́ bàbá fẹ́ pa mí àwọn bá kú. Díẹ̀ lọ ẹ̀yọ́ mi gbáà kí wọ́n fọ́ mú ẹ̀yìn kí n tó lọ. Tọ́run máa wọ́ báyìí. Ilé wa kú wèrè kan wá súpó. Gbé o lọ wí.
ولا تخزني يوم يبعثون.
Gbogbo ẹ̀yọ́ ọmọ náà kú lọ́kùnrin ẹ̀ ní ṣòfò.
يوم لا ينفع مال ولا بنون
Ẹ̀ ní parẹ́. Ẹ̀ ní wó.
إلا من أتى الله بقلب سليم.
Nígbà fẹ́ kí n túnú. Mo kí ọ̀rọ̀ ìmáàmù wa ní ìlú Àtàdá. Ọ̀rẹ́ wa púpọ̀, ọ̀rẹ́ wa. Ìmáàmù Alátàdá ọ̀rẹ́ wa. Gbàràmọ́sí ló dùn.
ولا تخزني يوم يبعثون يوم لا ينفع مال ولا بنون إلا من أتى الله بقلب سليم.
Ọlọ́fà ló wọlé o. Bẹ́ẹ̀ ni. Ẹ̀rọ Allahu Akbar o.
لا تخزني يوم يبعثون.
Subhanaka rabbil izzati.
ما يصفون بصفتي
Wa atama Allahu jalaluhu. Allahu jalla jalaluhu.
حمدا لحي دائم شكرا لرب الأوحد صلوا شفيع جميعكم خير المخلوق محمد. سبحانك رب العزة عما يصفون بصفتي وأتاه الله جلاله الله جل جلاله. حمدا لحي دائم شكرا لرب العواد صلوا الشريعة جميعكم خير المخلوق محمد. سبحانك رب العزة ما يزروك بصفتي أقام الله جلاله الله جل جلاله.
Ìbí kákáká. Ẹ̀bìtì kákáká.
حمدا لحي دائم شكرا لرب الأراضي صلوا شريعة جميعكم خير المخلوق محمد.
Wọ́n lè ti ní wò bó. Ọ̀káre. Ọ̀káre. Kí là ń lò?
سبحانك رب العزة عما يصفك بصفتي وأتام الله جلاله الله جل جلاله.
Jalaluhu. Jọ̀wọ́ ẹsẹ̀ Allahu Akbar.
الله أكبر.
Ẹ sọ bẹ́ẹ̀ dáadáa.
الله أكبر.
Èyí gbọ́dọ̀ mú kí bàbá rẹ̀. Nígbà mo ti gbọ́n tí onífèrè ń sọ, mo ti mọ̀ gbọ́dọ̀ fà ní bọ̀. Bàbá mi ọlọ́fà, kábíyèsí ọlọ́fà tìlú Ọ̀fà. Ẹ sọ bẹ́ẹ̀ dáadáa. Bàbá mi, mò ń kí ẹ lọ́ba lọ́ba, mo kí ẹ tẹ́lẹ̀ lẹ́wọlé kábíyèsí.
Àwọn lọ́ba lọ́ba.
Mo ti wá ń gbọ́ kí ni látọ̀ kan fún mo lọ́lọ́fà ní bọ̀.
Ọlọ́fà ní bọ̀ ọ̀hún.
Torí ó lókì, etí ò lókì bàbá rẹ̀ ìyá ń jẹ́. Ó dá báwọn káre afọn. Ọ̀rọ̀ sókè tí mo fẹ́ sọ kábíyèsí ọlọ́fà.
Kí
Ọmọ mi ti kí ayé àkẹ́ kábíyèsí, àmọ́ ntí ìtú. Náà.
ولا تخزني يوم يبعثون يوم لا ينفع مال ولا بنون إلا من أتى الله بقلب سليم.
Ẹni bá yóò bá ànábì òní ṣòfò.
ولا تخزني يوم يبعثون يوم لا ينفع مال ولا بنون إلا من أتى الله بقلب سليم.
Síìsì lédè sìnìhà pòfẹ́sọ̀ ló ń jẹ́ bẹ́ẹ̀.
ولا تخزني يوم يبعثون
Bàbá wa wàkílù mùsùlùmí wàkílù àṣọ bàbá mi ló làbà àwọlù salihin àwọlù àwọlù àwọlù.
يوم لا ينفع مال ولا بنون إلا من أتى الله بقلب سليم.
بقلب
Kábíyèsí gbogbo olórí náà wá kí yányán o.
Gbogbo lórí.
Wọn lórí inú wọn lọ sí ọba yóò jẹ kúpẹ́.
Àwọn olórí náà.
Àwọn èso lórí tí tú ẹ sílẹ̀ kó sá lọ.
Ṣé o?
Àwọn ọmọ olóòkú ni à ń bọ̀ ẹ̀.
Ọmọ olóòkú.
ولا تخزني يوم يبعثون.
Tíyàwó olórí alátàdá ń bẹ láàrin wa.
يوم لا ينفع مال ولا بنون إلا من أتى الله بقلب سليم.
Bóò lọ wí.
ولا تخزني يوم يبعثون.
Ọjọ́ lọ.
يوم لا ينفع مال ولا بنون.
Ara látàdá wa túká yẹ́yẹ́ báyìí. Ara túká yẹ́yẹ́ báyìí. Ẹ àyíwò mi yẹ́yẹ́ báyìí. Kábíyèsí.
Kábíyèsí.
Sọ àwọn olóòkú ti jòkó. Àáfàá ìkìlọ̀ ké.
ولا تخزني يوم يبعثون.
Ó ní wọn lọ.
Ọlọ́run.
Tí mo fẹ́ wí tó bá wù ọ́ wí, tó bá wù ọ́ má wí o.
Wọ́n wọ ọmọ wí.
Ọjọ́ tó gbé àdìdì ọlọ́mọ fèmí sẹ̀sìn o. Ẹ wí dáadáa. Wọ́n mọ̀ ní ìjàre náà sọ bẹ́ẹ̀. Ọlọ́mọ fi àṣẹ sí o. Kábíyèsí.
Kábíyèsí.
Ìwà tí èyí ò ní lọ́wọ́ tí òfin ní sẹ̀sìn jáde kí á mọ̀ fẹ́ ká ẹ̀.
Allah.
Allahu Akbar.
Ẹ̀mí lè kọ́ ẹ tẹ́tí gbọ́. Torí mi sọ lọ́rẹ́gẹ́dẹ́. Ẹ tọ́jú ọmọ yẹn, ọmọ kan bẹ tó rẹ gún mi lọ́pọlọ.
ولا تخزني يوم يبعثون.
Ẹ sẹ́sẹ̀ nìkan sáàrin wọn.
يوم لا ينفع مال ولا بنون.
Gbogbo ẹ̀yin orí adé.
Orí adé.
Wọ́n ní wọ́n Ọlọ́run sẹ́ má fi àṣẹ sí jáde kìí àmọ̀.
آمين.
Ọ̀rọ̀ tó fẹ́ ọ̀rẹ́ tí ò fẹ́ sẹ̀sìn kò sí àmì nẹ̀.
آمين.
Ó dá Ọlọ́run má fèmí sẹ̀sìn tèmi.
Ọlọ́mọ fi mí sẹ̀sìn.
Nígbà mo ní Ọlọ́run má fi àṣẹ sí tó sàmì o. Ọlọ́run má fèmí sẹ̀sìn tèmi. Bó lọ wí dèrè.
ولا تخزني يوم يبعثون.
Bàbá wa fàájì.
Bàbá fàájì.
Leader. Once a leader is a leader forever. Ta ló gbà? All rounder. Mo fẹ́ kẹ́ gbọ́ mi nílùú wa ẹlẹ́njàre lọ́dọ̀ ọba gidi.
Lọ́dọ̀ ọba gidi.
Gbogbo orí adé tó wà ní olóríire ní ẹ̀rí sórí ibú láíláí. Ìlú yóò sì ní túmọ̀ ẹ lórí. Àwọn ní àkọ́kọ́ téèyàn ó ṣe tí òfin ní dẹni ẹ̀sìn níwájú Ọlọ́run tó tá a bá kú tán.
Àwọn kan téèyàn ó ṣe. Tàbá kú tán.
Tọ́lá àti ó ṣẹ̀ṣẹ̀ ń bẹ̀ o. Kábíyèsí.
Kábíyèsí.
Àkọ́kọ́ bẹ̀ ni bí rúru wà nídìí yìí. Òbí rẹ̀ ṣe ọ́ kò ṣe ọ́.
Ṣe ọ́.
Tiraka sáṣe dáadáa sí.
Tìrakọ sí dáadáa sí.
Ẹ̀kọ́ tó síbí o. Gbogbo ẹ̀yọ́ ọmọ tí àyín rojọ́ bàbá yín fún yín tẹ́ ẹ̀ gùn lé Ọlọ́run má jẹ́ ṣòfò lókù. Ìyá rẹ̀ rojọ́ bàbá rẹ̀ fún ọ, ọwọ́ àgùn lé pé ẹ bàbá rẹ̀ tọ́jú ìyá rẹ̀ ó fẹ́ gbẹ̀san. Ìyá rẹ̀ sọ tó ń ṣe tóbi dẹ́ni ìyá.
Àbí tó sọ tó ṣe.
Ìyá rẹ̀ ò ní jẹ́wọ́ fún ọ torí fẹ́ kọ́ parun ni wọ́n lọ ní dá lóhùn.
Bẹ́ẹ̀ ni ó fẹ́ kó bọ̀ ọ̀nù.
Kéèyàn ṣe dáadáa sáà tó bí kábíyèsí wọn tó bá ti lè rọ́jú ṣe kò ní sẹ̀sìn jáde kìámà.
أبر البر
Alátàdá.
الوالدين.
Asọ́lórí àtẹ fámìlì ẹ̀wọ̀n ẹ̀ bàbá wọn, ẹ̀gbọ́n wọn, àbúrò wọn lólórí yín àti wọn ò ní sẹ̀sìn jáde kìámà.
أبر البر
Ẹni tí mo ṣàdúrà fún màmí náà ṣe ni.
بر الوالدين.
Torí kí ni?
Torí kí ni?
Ẹ fún yàrá yín ní last honour.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀kọ́ mẹ́rin rí èèyàn wá kí wọ́n bá yín sọ fọ́nà kó kẹ́wọ̀n mọ́ yín.
Kẹ́wọ̀n máa yín.
Àwọn àṣàkáṣà ẹ ṣàdúrà sóbì ẹ kó kúrò ní yàrá àti ṣàdúrà náà nù kò bá mu.
Èè bá mu. Èè bá mu.
Irọ́ ló wà ń di ẹ̀.
Irọ́ ló ń bẹ́ díẹ̀.
Àkàgbé fatuwa kan dé, ẹ má dáná bí òkú, ẹ sá dín àkàrà àbí kẹ́ ṣe pọpọ́fù àbí kẹ́ pín bisikíìtì. Èwo náà gbé kaná kó tó jiná?
Ìwọ là gbé kaná.
Èwo ni ògbára ná kọjá?
Àbí ọkùnrin.
Àwọn olówó náà wá kásà ní ìsìn ọ̀nà kò fẹ́ kọ́ wọn sẹ́yìn àwọn náà.
Ẹ̀ ìgbẹ̀yìn ojú tiẹ̀ jẹ́.
Súnà pọ̀, èwo lè wá hámà tẹ̀ wá hámà tẹ̀ wá hámà. Kábíyèsí ọlọ́fà.
Kábíyèsí.
Wọ́n ní ká bẹ̀rẹ̀ ṣe kínní bisikíìtì ní ká jẹ ká nàró ká mú mi sí i. Bisikíìtì kìí mẹ́tì máa jẹ. Tó o bá jẹ méjì tó o mú mi ọmọ yẹn ò tí lè sùn ni. Wọ́n sì ní bisikíìtì, wọ́n sì ní ìpanu kí ni àbóúnjẹ. Inú mọ́tò Olúwa ni máa wà tó rà gbọ́dọ̀ máa dúró jẹ́ gbogbo gbà ayé burú. Ọ̀fẹ́ ẹgbẹ̀rún ọkọ̀ ni tèmi máa jẹ́ ọkàn mú mi tó ń jẹ kàn. Gbogbo ọ̀bùtẹ́ yẹn jẹ mẹ́ta tí ò jí tó dalẹ̀. Tí yẹn o ẹ̀sìn ní ìsóúnjẹ.
Ẹ̀sìn ní ìsọjẹ.
Ẹ kọjú síbi fúláwà tá a fi ṣe búrẹ́dì la fi ṣe pọ̀pọ̀.
Àìsè wọ kọ́ọ̀fù.
Ẹ wá dákẹ́ Àkànní mọ́sà ni kẹ́ máa dín. Ìkẹ́sì náà yẹn máa lóòkú.
Ẹ̀ ánimọ́sà.
Mọ́sà àti Haúsá pẹ́lẹ́ fá tí a máa tún fọ bẹ́ẹ̀ jẹ.
Àwọn tọ́bẹ̀ lé.
Lọ́dọ̀ Haúsá oúnjẹ ni mọ́sà.
Oúnjẹ ni mọ́sà.
Wọ́n ń gbà bí wọ́n gbọ́. Ẹ má lọ kásá ọ̀dájú.
Ẹ̀wọ̀n kásá ọ̀dájú.
Bàbá mi ọlọ́fà.
Kábíyèsí.
Iná dídá ń gbà mí kì í ṣe intentional. Condition ni máa ń fà ẹni bíi kíni.
Bí kíni?
Bàbá alátẹ̀dá àádẹ́ kó wà bí wò wá. Sárọ̀fù wá. Kókó wà bí wò wá. Bàbá ẹlẹ́sẹ̀ wà bí wò wá. Bàbá olùkọ́ ti lómùkó wá. Àwọn bá wá wá káwá nítò wọ́n náà wọ́n fún yàrá oúnjẹ o. Kó wá lọ lérí ẹ̀ àbùkù ẹni ó pèdè ni. Lára tá a fi kún àlejò lé ni kó jẹun.
Ó ní kó jẹun.
Irọ́ irọ́ baba ńlá arọ́ ni.
Bàbá ńlá arọ́.
Èmi tí ọ̀rọ̀ àwọn èèyàn palẹ̀ ọ̀rọ̀ wa kọjá kẹ́nìkan ṣe wá àti ká máa fèsì nínú kínní ntáyé fẹ́ gbọ́ lẹ́nu ruwa ẹ̀ kọjá aládàradà tó kọ́ ayé lónìí. Ṣùgbọ́n tá a bá dákẹ́ àlejò owó Ìsìlámù máa lórí.
Bẹ́ẹ̀ni.
Àwọn kan ló dáa ẹ má pa màlúù àti gbọ́ ẹni lọ́ra lọ́jà èyí àrà sí wọn pa.
Ṣé wọn ò pa á?
Bàbá yìí la gbé kókò.
Wọn ò dá mi lò ààyè lẹgbẹ́ inú kòkò.
Allah.
Àníyàn lọ́lọ́wọ́ lò.
Bẹ́ẹ̀ni.
O ti ń jẹ́ ní ẹni ìsìlámì kọjá gbọ́ntà tẹ́nígbà rọ́rọ́ rẹ̀ àdá yìí. Njọ́ dáàdì mi kú, bàbá tó bí èmi ojú ìyá wọn náà fi lọ Ọlọ́run bá ń ké wọn. Lẹ́yìn bá dì mí lórí mú, wọ́n sì wá ẹ má dáná o.
Wọ́n dáná o.
N ti dì mọ́mọ́ fà, ó ku oṣù 8 bí nǹkan ti dì mọ́mọ́ fà ní dáàdì mi lọ bọ́lọ̀. Wọ́n wá bẹ̀rẹ̀ lèmi náà bá gbọ́ alájà wúrọ̀ náà rẹ lọ lákàdíjà náà bá kẹ́ ló kọ̀ yá yìí ni sádìjà tí sábà níwà àbí bá sí léyà.
Kọjá.
Kábíyèsí ó ti wá lọ dáná pamọ́.
Ó dáná pamọ́.
Òun ti rí tí ó ṣẹlẹ̀ pé ìwọ yìí wọn náà dáná o.
Àdáná o.
Ọkọ̀ bá mi tán ló bá ṣe yẹ náà fáwọn bá dé láti lọrin ẹ tó jìnnà ní aago 6 bọ̀ tí ò jẹun ṣé kó máa wá bí tí ó ti jẹ pápánu lọ́fà.
Láti lọ. Tí ò jẹun. Àbí tí bẹ́ẹ̀
Wọ́n ń gbọ̀n lójú ọgbọ́n báyìí gbogbo àlefa alájẹ́ ìgbà ti dé àlẹ́ ti dé ó wà obìnrin ìmọ̀mọ̀ ìfaraba ló ní wọ́n jẹun ló bá ru oúnjẹ jáde to my surprise bàbá wa fàájì àwọn tí wọ́n máa dáná àwọn ní kó pàǹdó yà méjì méjì náà fọ́n fìrì mo ní tó sípáyé ṣe kílè. Kì í ṣe pé torí àwọn aráàlú àlejò jẹun àlejò tí ò bá jẹsẹ̀ lọ́mọ ẹ̀gbọ́n kó tó lọ ó lè kú sọ́nà.
Àlejò
Ẹ̀tọ́ ọ̀nà yìí tó ti ìlú rẹ wá tí ò jẹun kó o bá ṣẹ̀ wá ó tún wá dé ẹ̀fún lóúnjẹ ló dàbọ̀ àkó dàbọ̀.
Ó dàbọ̀.
Ẹgbẹ́ inú mọ́tò kan máa jẹ́ lájẹrin gbà náà. Ká ṣe dáadáa sí ìyá àti bàbá wa.
Àti bàbá wa.
Ká pèdè àdúrà ńlá fún wọn. Ẹ̀ẹ̀kejì tí mo lè wí o yóò tẹ̀ dá mi lóhùn.
Ẹlẹ́ẹ̀kejì. Àwùkọ́ kọ́kọ́ wà.
Al-ihsanu wá ṣe dáadáa.
Wá sí dáadáa.
Kábíyèsí ká ṣe dáadáa sáwọn èèyàn.
Ẹ̀yà sáwọn èèyàn.
Kí ló dáwọn èèyàn ṣe dáadáa?
Kí ló tí wọ́n sí dáadáa?
Wọn ra mọ́tò fún mọ́mú wọn àkàn wá ń kún bẹ́ẹ̀.
Àkànkún mẹ́yẹn.
Èló mọ́tò tẹ́lẹ̀ àfọmọ olórin tí ń kọ díje tí ń kọ̀kọ́ kúkọ
Ọkọ̀.
tó ní wàhálà dé o gbogbo yóò rí wàhálà tẹ̀sán káṣí kété ń fò jí wa gọ̀ lórí ẹ̀ rí wàhálà. Ah, ìkànnì àwọn olórin tó fẹ́ parí orin níjọ́ aláyà mọ́tò fíyà fíyà wàhálà yà yé ẹ̀ ní kú ẹ̀sìn ní abẹ́lẹ́ láàyè tó dáa ẹ̀ sì tó máa fún lówó ọlákọ̀ ẹ̀kọ́ Lárúbáwá. Ṣé mo lè sọ kẹta o?
Allahu.
Mo ò dá mi lóhùn.
Takrimu ìnsáni ká lọ kọ́ bẹ́ẹ̀ ṣe máa pọ̀ yẹn lé. Ẹ wọ́n bá olùsàbí bẹ́ẹ̀ bá dé, wọ́n dìde fún un. Ń wòye látàrọ bàbá láti bẹ̀yẹn, ẹ̀ wá ń dìde, ẹ̀ wá ń dìde, ẹ̀ wá ń dìde, ẹ̀ ń dìde títí tẹ̀ fi dẹ́gun ní. Ẹ fẹ́ kọ́ ọmọ yín ó pẹ́ lé ọkọ ni. Ẹ̀dọ́ fún yàrá ọmọ tó yọ kúrò rẹ ọmọdé ní òsì àgbákò tá a bá padà délé.
Allahu Akbar.
Ẹ wá ṣe bí ọba lónìí.
Ẹ̀sìn bí ọba lẹ́nìí.
Wọ́n lọ́fà ṣe bẹ́ẹ̀ ṣe gbọ́ bẹ́ẹ̀ gbogbo fèrè ọlọ́fà lẹ́nu ẹ̀ ń wò yìí.
Lẹ́nu ró.
Gbogbo ọlọ́ba lọ́ba wá dìde, kì í ṣe nǹkan míì, àpọ́nlé lẹ́ ṣe ọlọ́sìn ti dá dóde yìí náà. Ẹnì kan mẹ́tọ́ forí sọ̀gbà lọ́dọ̀ mi, bàbá ọlọ́fà dojú agbóńjọ náà, bàbá òmò sì fẹ́ kí wọ́n mọ̀. Gbogbo àwa náà ló bá ṣe pọ̀ tó jọ náà, ó wá jòkó.
Ó wá jòkó.
Mo wá ní wá, kí ló ń ṣe é?
Kí ló ń ṣe é?
Ó lọ ba lọ́la lèmi náà, ọba yìí náà ló fọba. Mo tún àti wà náà kọ́lẹ̀, ó ti yẹ látòní.
Ọ̀ ní débẹ̀.
Tí wọ́n bá jọba lọ́fọ̀ dàlúrú láti kékeré lọ ti sórí ibú. Kódà àtọ̀rẹ́ ò ní dọba. Ẹni kí ló fà á o?
Kí ló fà á?
Ntọ́nà ń bàbàrà kò bàbàrà rẹ̀.
Bàbára rẹ̀.
Sọmọdé má rí rẹ wá. Ẹ̀ka ìjọba náà kó gbọ́, àwọn ọkùnrin wọn ti ń dàbí láàmú. Tòfọlọ́ ń bẹ̀ yín. Sọmọdé má rí rẹ wá. Ẹ̀ dá mi lóhùn. Màláíkà kan bẹ ní sánmà keje.
Sọ́mọ̀ keje.
Tó bá jòkó báyìí, màláíkà ti máa ń jòkó ti ní 140,000. Bí nǹkan wá ń nà ọ̀rọ̀ ànábì kò wá nàró.
Ṣé nàró?
Ọlọ́run lọ́ọ̀ sì nàró.
Ọ̀sìn nàró.
Ní ìsìnkí mọ́lẹ̀ rẹ máa kú lára rẹ̀.
Kó lára rẹ̀.
Nítorí ẹ pé tí ọ.
Ẹjọ́ tó yẹ pé tí ọ̀nà nàró fún un.
Ọ̀ nàró fún ni.
Mo pa àlùbáríkà rẹ̀ dànù.
Mo gbádànù.
Lójú sọ lẹ́ẹ̀kan, bọ̀dọ̀ ọba ni mí, àbúrò ọba ni mí, bẹ́ẹ̀ bá sọ ẹ fara gbé bá bu àyà. Tẹ́ ẹ bá ti rí ẹbí ọba, ègún ló fẹ́ ṣẹlẹ̀ o. Ọba tí òwe rẹ̀ bó kẹjá wọlé, bọ̀dá kí ní sẹ́yìn.
Kí ni ń ṣe yín?
Táwa adáde sójú alẹ́ délé ni. Wọ́n jọ bí a ní kẹ̀kẹ́ ti bàjẹ́ nínú ìrọ̀rùn.
Allahu Akbar.
Sáwọn àbúrò ọba náà ń gbọ́. Àwọn àwa náà lè jòkó, ẹ lè jòkó.
Ẹ lè jòkó.
Gbogbo ẹ̀tọ́ ọba bọ́ ọdún 10 sábà, wọ́n rò pé ìjọba ẹ̀ẹ́dọ̀ darúgbó ni.
Ẹjọ́ darúgbó ni.
Gbàtó ń bá pé 90, ọ ti pé 80, dáná fi 80 jọba, wọn tó ti ń mì lọ́rùn. Ọjọ́ lọ fara máa kẹjọ máa sáyé lọ.
Ẹjọ́ máa sáyé lọ.
Àbúrò yẹ̀yẹ́, ọba gbọdún 5 lọ́wọ́ rẹ wá ní tó bá kàn mí kò ní kàn ọmọ. Sọ ọbẹ̀ pa ni.
Láàbùrò ló wọn.
Kò kàn ọmọ nù, kọ́bẹ̀ náà kọ́ kọ́ máa rẹ àbí kọ́ jọ ìrẹsì ní kẹjọ máa sáyé lọ.
Ẹjọ́ máa báyé sùn.
Kọ́bọ̀ máa ránṣẹ́ kọ́ máa fọ́ ọba jẹ̀lú lọ́n tiẹ̀. Wá dúró ló fẹ́ kà kò ní kàn ọ́ ọdún 5 ìkànnì ọ́. Kábíyèsí gbàtẹ́ bá lo 150 tààràjọ lo ẹ̀ǹkẹ́tẹ́ wá sábà pẹ̀lú ọdún 5 wá dé 145. Lẹ́yìn kó máa datọ̀ bora, kò sí pàtó lè ṣe máa láyé rẹ̀. Àti Olóòlù lẹ́yìn mẹ́gbàánu ká máa bá ti ara lóko. Wọn ò tí ì bí àti òbí alátàládé o.
تكرم لتعتاد الجميل ولا ترى.
Ọ̀rọ̀ náà kí má dá inú ojú torí pílẹ̀nì òní dúró dèmí náà. Àṣẹ ẹlẹ́ẹ̀kẹrin kábíyèsí.
Ẹlẹ́ẹ̀kẹrin.
Gbogbo èèyàn bá ní ń pè papọ̀ bàbá wọn. Àlẹ́ i'tirafu bil fadli. Ká mọ ọlá fọlọ́lá.
Ọlọ́lá.
Ká ṣe kí ni jàmá?
Ká mọ ọlá fún ọlọ́lá.
Ẹ̀ dá mi lóhùn. Kábílà èèyàn mọ iyì Ọlọ́run, wọ́n ṣe wọ bàtà kírun. Ẹ̀ mọ̀ mọ́ Ọlọ́run rárá. Wọ́n ti kó yín dé nísìn. Àwọn adébí táti kírun sókè náà kádùkú àwọn bàtà. Bàtà tó ti fi kó gbẹ. Mélòó ló gbọ́kọ̀ wá? Àrífín ni. Èèyàn kan tó bá tó èèyàn ẹ̀ tó kẹwọ́ bàtà gún nímú ká tó wí Ọlọ́run tó dá wa.
Kátó Ọlọ́run tó dá wa.
Ká mọ ọlá fọlọ́lá.
Ká mọ ọlá fún ọlọ́lá.
Ṣé ilẹ̀ ẹlẹ́dàá rẹ̀ mo wà bí? Ẹ̀ dá mi lóhùn. Ṣé ẹ máa yọ ọba yín àbẹ́ ẹ máa yí wọn? Ẹ mọ ẹ sọ dáadáa. Ẹ sọ jákè. Ó lè rí kábíyèsí kí n gbọ́. Ṣé ẹgbẹ́ ìbá látọ̀ láti kọ̀rẹ́ tiwa? Mo sì sọ ní Ẹdẹ lánàá. Ṣé àárá ọba àlọ́ àlẹ́ àlẹ́sọ́fà àlẹ́ pè é ọba aládé ni ẹ́?
Ọba aládé ni wọ́n.
Àkàn sì ń bẹ bí Ìsìlámù ṣe tó ó kọjá ẹjẹ́ ńgbà tí Ìsìlámù ti dé wọn ò yí padà.
Wọn ò yí padà.
Kìnìkan bùnú nàbẹ̀rẹ̀ sàkàrà, kìnìkan bùnú kìláàbù. Wọn ò ẹ̀sìn ní á yí padà, wọn ò yí ó kọ padà. Kó sọ yẹn ní kèfèrí.
Ṣé sọ̀rọ̀ ní kèfèrí?
Ẹ gbọ́, n tá a bá sọ ń ta authority ni.
Bẹ́ẹ̀ni.
Gbogbo ọkọ̀ tí ń jẹ́ lásìkò jàhìlì nígbà tí ń gba Islam, wọn ò yí padà.
Wọn ò yí padà.
Wọ́n sì ń jẹ bẹ́ẹ̀ sì tẹ́kọ̀ọ́ ní sẹ́yìn gbọ́ Smith sẹ́bẹ̀ ẹ̀kọ́ ni Sọ́kọ̀ mùsùlùmí ni Smith ni.
Bẹ́ẹ̀ni. Rárá.
Gbogbo wọn sì ló lẹ́sìn sẹ́bẹ̀ ẹ̀kọ́.
Bẹ́ẹ̀ni.
Gbogbo wọn sì tẹ Daniel, wọ́n lè sí tẹ bẹ́ẹ̀ ẹ̀ mọ̀nà tí ń jẹ́ bẹ́ẹ̀ lẹ́kọ̀ọ́ ni. Kí wàá lóde tẹ̀ mọ́ láfọ́rọ́ lámọ̀?
Kí ló dé?
Kálukú yín dákẹ́ ni.
Ọkọ̀ kùnú.
Ẹni kí ni ò jẹ́ mọ́ láfọ́rọ́ lámọ̀ ẹ̀ nílè sọ tó lẹ̀ ní ìpínlẹ̀ lọ́yàjú. Ẹ̀tanú ni ò jẹ́ mọ́ láfọ́rọ́ lá.
Ẹ̀tanú ni.
Ẹ fẹ́ kó ore lóore di tí ìgbà tí ò wá jẹ́ tí ẹ wá ètì ẹ̀ tó lóore. Àti kọ́ ilé wa kan wa kan ọ̀kan yín lá.
Bẹ́ẹ̀ni, ó ní lára.
Ẹ̀pẹ̀ nìkan lọ́mọ ní family house olóore ẹran ọdún òní sanwó ná ilé Ramadan ẹ̀dùn ló kẹwàá wá lẹ́yìn jẹ́ yẹmu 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 ń tẹ̀ fowó rà. Olùsìtì ṣe túwọ́ ráìsì kò fowó rà ni.
Ní ìfowórà ni.
Yóò wá jí ó fọ́.
Kó lè bá dìpọ̀.
Ó fẹ́ kó dípọ̀ alẹ́ mi jẹ ráìsì wóró ètò bá dì ní máa jẹ kò rà wọ́n bò ni.
Ní ìrà wọn bùn ni.
Tọba àrà tí wọ́n bí ọ̀dà ṣe tó dípọ̀ pọ̀ bá ní jẹ gbèsè.
Ọjà nu léńjọ́ náà.
Kábíyèsí.
Kábíyèsí.
Ọba alátàdá ẹ̀kọ́ a ọmọ ya lọ kó ya bá máa lù sí. Ìyẹn gbọ́dọ̀ mú ọlá fọlọ́lá. Àá Ọlọ́run náà dìde fún Muhammad náà dìde fún. Mo pa ìmọ́lẹ̀ tó wà lára rẹ rẹ máa lo òkùnkùn, mo sọ́dọ̀ lórí burúkú.
Sọ́dọ̀ lórí ibú.
Ìyẹ́tọ̀ ló fò kó re kọ́ má lè fò mọ́.
Kọ́mọ lè fò mọ́.
Kí ló lébi ká pọ́n yẹn lé bàbá?
Kí ló lè mẹ́?
Kò gbọ́ ọkọ rẹ, kò bá súnà rẹ, kò ní ọmọ jẹ́ yẹn tiẹ̀ mọ́, kódà kò sọ ọ́ dálábùkù.
Kọ́dà kò sọ́dọ̀ alábùkù.
Kábíyèsí ẹ̀ máa ń interview mi náà, àwọn afá àsàmánì àwọn sì máa sọ̀rọ̀ kan kúnlẹ̀ ọlọ́ba, àwọn sì mo ní spring lẹ́sẹ̀ ni mo lójú spring lọ. Mo á nà sẹ́yìn tí mo lẹ́sẹ̀ romi àbí ẹsẹ̀sẹ̀ rẹ̀ nílò sá.
Bá ti àmì.
Ní bàbá tí wọn fà wá náà wọlé.
Ọ̀fà náà wọlé.
Wọn fi á wọlé o.
Òfin àwọlé.
Tí mo lè rí méjì yòókù ńlẹ̀ mí sínú yìí.
Ọkọ̀ fún
Kódà bẹ́ẹ̀ obìnrin ọba sọ́ra tẹ́ ẹ bá tírìtì ọkọ yín bí ọkọ tẹ́ ẹ fún lọ́lá rẹ, olùmọ̀ dòrí ọmọ mọ́. Ẹ̀ ń wo ọkọ yín bí ọkọ àtàgbẹ́ ìjọ ń súnmọ́ra yín. Ẹ̀ mọ tọ́lọ̀ ń gbé káwọn lórí pé ẹ gbọ́dọ̀ provoke wọn. Ọkọ rẹ fi ń láàgùn ní wípé ìyá alágbájá ń ṣe pé bàtọ̀ bá sọ̀rọ̀ ó ti sẹ́.
Ó ti sẹ́.
Ó kẹ̀mí tó bá sọ̀rọ̀ àtú ọlọ́kàn ni ó ti fọkàn sẹ́lẹ̀ ọ. Ìyẹn ṣe gbé ọbẹ̀ kún wájú ọkọ oríkọ́ máa sán ẹ̀bà.
Orúkọ mọ sán ẹ̀bà.
Ìwọ́n lọ ní gàrí, èyí mo lọ ọbẹ̀ ìyàwó ní sọ́ba máa sán ẹ̀bà rẹ̀ ń gbé ọbẹ̀ mi kú lẹ̀. Ọkọ ni mo mọ̀ dára sí ní jísáàrí ó má jísáàrí sèmi ní kọ́ bẹ́ gbàwẹ̀ lọ́la ni. Nínú ń bí inú ìṣẹ́ tí ó pa ọ́. Ṣé wọ́n ti he tiẹ̀ náà? Ẹ̀yin kí ló ń tẹ̀lé?
Kí ló ń tẹ̀lé?
Àtàwà dúdú ká máa fìfẹ́ hàn àwọn èèyàn.
Àwọn ìfẹ́ hàn àwọn èèyàn.
Ó dáa kẹ́ ẹ máa fìfẹ́ hàn àwọn èèyàn.
Wọ́n dà púpọ̀.
Wọ́n fẹ́ ṣènáwó lọ́wájú tààrà aláṣẹ nǹkan kan dá mi sí látàrọ̀ ni.
Ó wá dá mi sí.
Kí wọ́n bá lọ́wájú ta ilé ìlẹ́mọ̀ rẹ̀ ni sọmọ́.
Allah.
Ọ̀dà ọ̀dà.
Ọ̀dà.
Bàbá sí wá sí tó bá kẹ́lómi la alọ́bínú jáwáyà.
Àbínú jáwáyà.
Àmì àbínú pàmítà, Ọlọ́run sì pàmítà tiẹ̀ náà. Ṣé wọ́n gbà mí wọ́n dáhùn?
Ọkọ̀ fún mọ̀ lọ.
Ẹ̀ dáhùn. Al-infaqu fi jihati al-mahmudat. Ọ̀wọ́ eré sí ẹ ẹ̀kú àgbà. Ká máa náwó síbi tá a ti gbà yìí.
Tá a ti gbà yìí.
Tá a ti gbẹ̀yẹ.
Tá a ti gbẹ̀yẹ.
Ká náwó síbẹ̀.
Ká náwó síbẹ̀.
Mọ́sálásí náà ń dákọ̀ látàárọ̀ ẹ̀.
Wọ́n dákọ̀ látàárọ̀.
Gbàtà fẹ́ gbé mọ́sálásí wọ́n tẹ̀ fi gbé pọ́ǹkọ̀ kan lẹ̀.
Wọ́n kọ̀ọ̀kan.
Ẹ̀yin rántí ẹ̀kú láyé nílùú ẹlẹ́jẹ̀ rẹ̀ nínú àwọn. Ọ̀rọ̀ òjò yọrí lójú yín. Ẹ ṣiṣẹ́ tó bí ó ṣe yọrí lójú yín o.
Ẹ̀ṣẹ̀ tọ̀.
Kẹ́ ṣiṣẹ́ tó tààrà.
Ẹ̀ṣẹ̀ tọ̀ tààrà.
Because ntí ò bá yọrí lójú èèyàn, èèyàn gba yìí rẹ̀.
Ìyẹn gba yìí rẹ̀.
Tó bá sèyàn mẹ́ta ló kura yín dọ́nà náà ní parí ẹni wọ́n máa sọ. Nǹkan sì ló bẹ̀rẹ̀ pẹ̀lú àdáadáa tí wọ́n rí kọ́tán. Wọ́n gbọ́. Sọ̀rọ̀ tó ń gbọ́ yìí náà bẹ́ẹ̀ gbọ́. Mùsùlùmí abẹ́rẹ́ ṣe lọ́nṣìn lẹ́kọ̀ọ́ àbí ìwà ṣé ìwà ni kábíyèsí ṣe ìwà àjọṣe ni lọ́ọ̀tì mọ́ṣáláṣí náà mo wá ṣe kò sí.
Sẹ́bẹ̀ kọ́ ni àrẹ́jẹ́ yọrí kẹ̀. Inṣàlá ẹ ṣe àmín. Kọ́lọ̀ foríjì ìyá ló kù.
Ọlọ́run foríjì ìyá ló kù.